Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí. A dúpẹ́ fún àǹfààní tó fún Ọlọ́run alààyè. A dúpẹ́ fún àánú rẹ. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ fún orúkọ rẹ. A dúpẹ́ fún ìṣẹ́gun rẹ. Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Jésù Olúwa, gbà yín wa. Ọlọ́run aláàánú ni ọ́. Jésù, aláàánú ni ìwọ Ọlọ́run. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. A yìn ọ́ lógo, Olúwa gbà yín. A tọ̀ ọ́ wá lórúkọ Jésù, bá wa pàdé. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. Nínú ayé wa lónìí, jẹ́wọ́ agbára rẹ. Olúwa, fagbára rẹ hàn. Olúwa, sórúkọ rẹ di mímọ̀. Olúwa, ṣẹ́gun fún wa. Lórúkọ Jésù, má jà wá lásán. Má jà wá lásán. Olúwa, fi ara rẹ hàn. Jésù, sọ́ra rẹ di mímọ̀. Gbogbo ẹrù wúwo lónìí, Olúwa sọ̀ kalẹ̀. Gbogbo àjàgà, Olúwa já dànù. Gbogbo ọwọ́kọ́wọ́ lórúkọ Jésù, Olúwa mú kúrò. Lórúkọ Jésù, bí àwọn ti gbáàní èyí tó tọ̀ wá nígbà ayé tiẹ̀. Onírúurú ní àìsàn wọn. Ó ní ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọlé. Lórúkọ Jésù, jẹ́ ká fi ayọ̀ lọ lónìí. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ ká lọ sínú ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ohun ìyìn. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù tó pọ̀ lórí ayé wa gbogbo. Tí ènìyàn bá mọ inú rò, yóò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ ká dúpẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ ká sọ pé ó ṣé o. Ó ṣé o. Ọba tí ò gbàgbé rẹ. Ọba tí ò gbàgbé, ọba tí ò fi ọ́ sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó mà ṣeun o. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣé. Olúwa ó ṣé. Ọlọ́run ó ṣé. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ̀rẹ̀ sí dúpẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ìyanu ó mà ṣe. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò wá Olúwa.
Ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kìkì oore rẹ̀, oore Jésù. Èmi ó máa yìn ọ́ Olúwa alágbára. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bàbá mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, ó mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. A mà mọ́pẹ́ wá, a mà mọ́pẹ́ wá, a mà mọ́pẹ́ wá bàbá. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Tí ènìyàn bá mọ inú rò ni, yóò dúpẹ́ ni. Jésù ó ṣé o. Ọlọ́run ìyanu mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó ṣé. Jésù ó ṣé o. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwà lọ́pẹ́ yẹ. Ìwà ní yẹ fún. Ìwà lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Kò mà sábà bí rẹ̀ rárá rárá rárá. Kò mà sábà jí Jésù rárá rárá rárá. Ó mà sábà bí rẹ̀ rárá rárá. Ọlọ́run ayọ̀, ìyọlá gbẹ̀yẹ ìlóye. Ṣeun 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 ìlóye Jésù, ṣeun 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 ìlóye o, ṣeun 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọlá gbẹ̀yẹ kò má sábà bí rẹ̀ rárá rárá. Ó má sábà bí Jésù o rárá rárá. Ó má sábà bí rẹ̀ rárá rárá. Ọlọ́run ayọ̀, ìwọlá ẹ̀yẹ ìlóye yóò. Ṣeun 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 ṣeun.
Ló yẹ Jésù o. Ìyìn ló yẹ ọ́ o. Ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó tó bẹ́ẹ̀, ọba tó ju ohun gbogbo lọ. Ọlọ́run ní, Jésù ní, kò sí ohun tí o kò lè ṣe. Ọba tó lágbára lórí ohun gbogbo láyé. Èmi ni má bẹ̀rù. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ fún oore rẹ̀ àtàánú rẹ̀. Dúpẹ́ fún àǹfààní tó fún ọ lónìí. Dúpẹ́ fún ìwà láàyè rẹ̀. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àṣírí mi, Ọlọ́run dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá èyí tó lè mú ìjìyà tàbí ìdènà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká àdúrà mi ó gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìwọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ dárí àṣírí mi jì mí, Olúwa gbà mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi dànù. Gbogbo àbàwọ́n nínú ayé mi lónìí. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá bẹ̀rẹ̀ sí parẹ́. Olúwa pẹ̀sẹ̀ mi rẹ́. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbàdúrà kí Ọlọ́run kó pa gbogbo àṣírí rẹ́ níwájú rẹ̀ lónìí. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa sọ mí di ẹni ọ̀tun. Lórúkọ Jésù, Olúwa sọ mí di ẹni ọ̀tun. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó sọ ọ́ dọ̀tun. Ní orúkọ Jésù, kí ọ̀tun Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Kí ọ̀tun Ọlọ́run kó wọnú ọ̀nà rẹ lọ. Kí ọ̀tun Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Kí Ọlọ́run kó sọ ọ́ di ọ̀tun lónìí. Olúwa sọ mí di ọ̀tun. Lórúkọ Jésù. Olúwa sọ mí dọ̀tun lónìí. Ní orúkọ Jésù. Olúwa sọ ayé mi dọ̀tun. Olúwa sọ ọkàn mi dọ̀tun fún ìwọ Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo àṣírí, gbogbo ẹ̀ṣẹ̀ pátá ní orúkọ Jésù, Olúwa dáríjì. Ọlọ́run sọ fún Jésù kó dáríjì, kí Ọlọ́run kó wọnú ayé rẹ. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó wọnú ọ̀nà rẹ lọ. Kí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà, Olúwa gbàjọba ayé mi lónìí. Olúwa gbàjọba ayé mi. Ìjọba Jésù, ìjọba àlàáfíà ni. Ìjọba rẹ̀, ìjọba ìbùkún ni. Jésù bá gba ìjọba lọ́wọ́ nínú ayé rẹ̀, ògo yóò jẹ́ tirẹ̀. Ó sọ fún Jésù, Olúwa gbàjọba nínú ayé mi lónìí. Lórúkọ Jésù, Olúwa gbàjọba. Olúwa gbàjọba nínú ayé mi. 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 Lórúkọ Jésù, Jésù gbàjọba. Jésù jọba nínú ayé mi. Jésù wá sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi lónìí. Olúwa máa bọ̀ wá. Olúwa máa bọ̀ wá. Nú agbára rẹ̀. Lórúkọ Jésù. Lakunda lakunda làbó ṣàkàpàyè. Ọlọ́run jọ̀ọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Gbàdúrà lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbàgbẹ́ sí gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ̀. Kí Ọlọ́run kó máa bọ̀ nínú ọ̀nà rẹ̀. Kí Ọlọ́run kó máa bọ̀ nínú iṣẹ́ rẹ̀. Lórúkọ Jésù, kí Ọlọ́run máa bọ̀ nínú ayé rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ nínú ayé mi lónìí. Lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ nínú ọ̀nà mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ lórí iṣẹ́ mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá. Bàbá, ó yá máa bọ̀ wá. Bàbá, ó yá máa bọ̀ wá. Bàbá, ó yá máa bọ̀ wá. Nínú ayé mi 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 máa bọ̀ wá. Lórí iṣẹ́ mi máa bọ̀ wá. Lórí ọ̀nà mi máa bọ̀ wá. Nínú ayé ọmọ mi máa bọ̀ wá. Lórúkọ Jésù. Bàbá sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ wá bàbá. Lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀. Olúwa sọ̀kalẹ̀. Olúwa sọ̀kalẹ̀. Olúwa sọ̀kalẹ̀. Nínú ayé mi. Olúwa máa bọ̀ wá. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀. Jésù máa bọ̀ wá nínú ayé mi. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ògo rẹ̀.
Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ẹwà rẹ̀ lórúkọ Jésù. Máa bọ̀, Olúwa máa bọ̀ lórúkọ Jésù. Jésù máa bọ̀, Jésù orí máa bọ̀, Jésù máa bọ̀ wá, Jésù máa bọ̀ wá. Olùgbàlà máa bọ̀. Bẹ́ẹ̀ fún Jésù kó máa bọ̀ nú ayé rẹ̀. Ayé rẹ̀ ń fẹ́ àtúnṣe lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù máa bọ̀ sẹ́, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, bàbá, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu o. Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu o. Olódùmarè máa bọ̀ sá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu nínú ayé wa. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu o. Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu. Olódùmarè máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ o, kó wá ṣe ìyanu nínú ayé mi o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, Jésù, kó wá ṣe ìyanu. Ó ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀ sá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Ó gbàdúrà, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi lónìí. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi ń fẹ́, ayé mi, mo fẹ́ ká ayé mi kó gbójú tù ú. Ayé mi kó mú ẹwà àti ògo jáde. Olúwa sọ̀kalẹ̀ wá. Láìka wúrà kàtúmbà gàdébàyà. Mẹ́ kó gbàdúrà, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi, máa bọ̀. Ọlọ́run máa bọ̀ nú agbára rẹ̀. Ọlọ́run máa bọ̀ nú ẹwà rẹ̀. Ọlọ́run máa bọ̀ nú ògo rẹ̀. Lórúkọ Jésù. Làkúndà làbó sàkúra kàtàyè. Ọlọ́run gbàdúrà kí Jésù máa bọ̀ wá. Olúwa máa bọ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Nínú agbára rẹ̀. Nínú agbára rẹ̀. Nínú agbára rẹ̀. Nínú ẹwà rẹ̀. Nínú ògo rẹ̀. Ní orúkọ Jésù. Wọ́n máa bọ̀ wá. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà gbogbo ohun tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo ohun tí ń dí ọ̀nà mi lọ́wọ́, gbogbo ohun tí ò jẹ́ kí ògo àtẹwọ́ Ọlọ́run farahàn, ní orúkọ Jésù, Olúwa palẹ̀ wọn mọ́ lónìí. Gbogbo agbára ìfàsẹ́yìn, gbogbo agbára òkùnkùn, gbogbo agbára tá a wá tí kò sínú Ọlọ́run alààyè, lórúkọ Jésù tí ń yọ ayé mi lẹ́nu, lórúkọ Jésù tí ò jẹ́ kí ògo kó bú jáde, Olúwa agbára náà, Olúwa ṣẹ́gun rẹ̀ lónìí. Olúwa tẹrú agbára náà bá, tẹrí wọn bá lónìí ní orúkọ Jésù. Olúwa tẹrí agbára náà bá. Ọlọ́run náà agbára rẹ̀ jáde. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó náwó agbára rẹ̀ jáde inú ayé rẹ̀ lónìí. Ọwọ́ agbára lórúkọ Jésù kó nà jáde. Ọwọ́ ògo àtẹwà rẹ̀, Olúwa nà jáde. Gbogbo agbára kágbára ètí ń yọ ayé mi lẹ́nu, gbogbo agbára kágbára ètí ń yọ ọ̀nà mi lẹ́nu, gbogbo agbára kágbára ètí ń dí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa tẹrí wọn ba lónìí ní orúkọ Jésù.
Olúwa tẹrí wọn ba lónìí. Làkúndà làbàbò ṣàkàtà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa tẹrí wọn ba. Olúwa tẹrí wọn ba. Gbogbo agbákágbára ní orúkọ Jésù èyí tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ ibi ní orúkọ Jésù, tí ń ṣiṣẹ́ ìdènà, èyí tí ń ṣiṣẹ́ ìdíwọ́ ní orúkọ Jésù, èyí tí ń ṣiṣẹ́ ìfàsẹ́yìn. Olúwa gbé mì. Olúwa gbé mì. Olúwa gbé mì. Olúwa gbé mì. Olúwa gbé mì lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Fẹ́ kó ṣí ọkàn rẹ payá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó ní kí ló lè dé lọ́nà, Olúwa pa wọ́n rẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ń fẹ́. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá o. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí wo Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà, Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Gbogbo ohun tó bá lè jẹ́, Ọlọ́run lágbára lórí rẹ̀. Ohunkóhun tó bá lè jẹ́, Jésù, agbára Jésù ká. Kí Jésù kó ṣe àìwòsàn, kó ṣe agbára ni. Mo ní so bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Bàbá, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ayé mi o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Bàbá, mo ní kí ló lè dé lọ́nà, Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Àdúrà ló gbà. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o láyé. Bàbá, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Bàbá, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Mo kọ̀ ọ́, mo kọ̀ àìsàn, mo kọ̀ ikú, mo kọ̀ àrùn, mo kọ̀ àìní lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ o àtúnṣe o bàbá. Jésù, kí ló lè dé lọ́nà, Olúwa pa àwọn rẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Yé, ayé mi ń fẹ́ àtúnṣe o Jésù. Kí ló lè dé lọ́nà, Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé wa ń fẹ́ àtúnṣe o ẹ̀mí mímọ́. Jésù, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Yéé, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo ní lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà, Olúwa ṣe Máa ṣe mẹ́wàá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ o àtúnṣe o. Lórúkọ Jésù, ó ní kí ló lè dé lọ́nà? Olúwa pa wọ́n rẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà? Olúwa sì máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mo ní mi gbọ́sẹ́. Mo ní kí ló lè dé lọ́nà? Olúwa sì máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe. Mi gbọ́. Ó yá, lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Alágbára ni ọ́ o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ah! Ilé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù. Ilé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo ní orúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá. Lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ìgbà tó dìgbà kan náà, ayé Jábèsì, Jábèsì kórí burúkú, ó lóun ò gbà mọ́. Ó ní òun ò gbà mọ́. Ó rò pé wọ́n bí òun mọ́ ni. Ó rò pé ẹ̀ṣẹ̀ dá àwọn èèyàn mọ́ ni. Ó dákẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣùgbọ́n ìgbà tó dìgbà kan, Jábèsì ní eléyìí ó ń ṣe tòun o, òun kọ kínní iṣẹ́. Bí ni pé Jábèsì tọ̀ Ọlọ́run ẹ̀ lọ pé ó láti mú orí burúkú ìkúrò nú ayé mi ni, ẹ̀gbọ́n yóò láti mú kúrò. Wọ́n láti fa orí òun sókè láyé, ó tó gẹ́, ayé òun fẹ́ àtúnṣe. Wọ́n gbàdúrà, agbára àtúnṣe ńlá wọnú ayé mi lọ lónìí. Ìyá ìlìkà ìlìbà sáìdàbà kàńdàyà. Agbára àtúnṣe ńlá ètí ń já gbogbo ogun dànù, ètí ń bí gbogbo ogun pàkúlà yàdàyà wọnú ayé mi. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ọba Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, ní orúkọ Jésù. Yàyàyà kàkàkàtà yíkàtó lágàdà mọ̀ràkà pọ̀sọ́kọ̀tọ̀lẹ̀ lẹ́kẹ̀tẹ̀lẹ́gà. Ọlọ́run, ayé mi ń fẹ́ àtúnṣe, ayé mi ń fẹ́ àtúnṣe sẹ́ ní orúkọ Jésù. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe sẹ́, ìdáwọ́lé mi gbogbo ń fẹ́ àtúnṣe. Olúwa, wọnú ayé mi wá. Gbogbo agbára ti pa mọ́tòtò lẹ́gàràgàgàdàyà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù. Àtúnṣe wọnú ayé mi, àtúnṣe wọnú ilé mi wá, àtúnṣe wọnú ọ̀nà mi wá. Ọlọ́run, fi àtúnṣe fúnú ayé mi. Ayé mi ń fi àtúnṣe, ìrìn àjò mi ń fi àtúnṣe, ayé mi ń fi àtúnṣe, ìrìn àjò mi ń fi àtúnṣe, ìdáwọ́lé mi ń fi àtúnṣe, ọ̀nà mi ń fi àtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ní ẹni tó bá kọlu Ọlọ́run yóò pin ni. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá kọlù gangan fúnra rẹ̀ yóò lọ lúlú ni, yóò wò ó ni. Ẹni tọ́lọ́run tó bá kọlù Ọlọ́run yóò wò ó, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá kọlù fúnra rẹ̀ yóò lọ lúlú. Ó tó gẹ́, Olúwa kọlù ọ̀tá mi nú ayé mi. Ẹni gbogbo agbá tí ń gbéraga sí ọ pé kí lọ́run fẹ́ ṣe. Nígbà tí n bá ti ní ẹlòmíì tí mò ń sọ pé kó gbà mí, ẹgbẹ́ Ọlọ́run ló tún ní kó gbà mí. Ẹgbẹ́ Ọlọ́run náà ni mò ń ké pè tí mo mọ̀, tí mi mórísun mìíràn mọ́ pé Ọlọ́run yìí náà ni. Ọlọ́run, dìde nú agbára rẹ lónìí, yá kàtàlì, kọlu ogun ayé mi, kọlu ọ̀tá mi. Gbogbo agbára tí ń gbéraga sí ọ, gbogbo agbára tí ń gbéraga sí orúkọ rẹ nínú ayé mi lónìí, gbogbo agbára tí ń gbéraga sí ìṣeré mi pé àtà ló fẹ́ ṣe fún ọ.
Ọlọ́run kọlu ogun ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àjàgbára, Olúwa kọlu ogun ayé mi. Olúwa kọlu ogun ayé mi. Olúwa kọlù wá, Olúwa kọlù wá, Olúwa kọlù wá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa kọlu ogun ayé mi. Olúwa kọlu ogun ayé mi. Ogun tí ń jà ayé mi, ogun tí ń jọ ọ̀nà mi, ní orúkọ Jésù. Ogun tó farapamọ́ ń jẹ mí níyà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa kọlù wá, Olúwa kọlù wá, Olúwa kọlù wá. Nú agbára rẹ dìde, nú agbára rẹ dìde, nú ògo rẹ dìde, nú ẹwà rẹ dìde. Kọlu ogun ayé mi. Jẹ́wọ́ agbára rẹ, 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 jẹ́wọ́ agbára rẹ. Ọmọ náà gbàdúrà kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ. Nàyàlí àdàyàdà nàlàlí kàtàlàyà bàgàvàgàdàlẹ̀ màkòtò lìgàlà. Ní orúkọ Jésù. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Agbára ńlá ní orúkọ Jésù. Jẹ́wọ́ agbára, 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 jẹ́wọ́ agbára. Kọlu ogun ayé mi. Olúwa kọlù wá, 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 Olúwa kọlù wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá, páńpẹ́ ọ̀tá tó mú ayé mi dání. Olúwa tú mi sílẹ̀. Kí ni kílẹ̀ tí ìṣeré ò ṣe farahàn? Kí tí ìtẹ̀síwájú ò ṣe farahàn? Kí tí ògo Ọlọ́run ò ṣe bú jáde? Kí tó fi gbórin rẹ̀ ṣe? Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá lónìí. Gbogbo páńpẹ́ táyé dẹ sílẹ̀, gbogbo páńpẹ́ tí ayé fi mú ayé mi, gbogbo páńpẹ́ tí èṣù nà sí orí ọ̀nà mi, agbára jíǹde tú mi sílẹ̀. Agbára ọ̀gá ògo tú mi sílẹ̀ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá, lọ́wọ́ páńpẹ́ òkùnkùn, lọ́wọ́ páńpẹ́ abatẹnijẹ́, àdànà ẹrú. Ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá. Ẹ máa ń gbàdúrà ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù. Yàyà yìlà kakudali gàdàyà gbàgàfígàdìdìbò. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ páńpẹ́ ọ̀tá. Ayé mi gbà tú sílẹ̀. Ó yá gbà, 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 ó yá, ó yá gbà. Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára o tó dàbí ti bàbá. Bàbá, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ. Kò ságbára, kò ságbára tó dàbí ti Jésù láyé. Kò ságbára o tó dàbí ti bàbá. Kò ságbára o tó dàbí ti Jésù. Agbára, agbára o, agbára tó dàgbára lọ. Kò ságbára o tó dàbí ti Jésù nínú ayé mi o. Kò ságbára o tó dàbí ti bàbá. Kò ságbára o tó dàbí ti Jésù sẹ́. Agbára, agbára, agbára tó dàgbára lọ láyé. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára o tó dàbí ti Agbára, agbára o, agbára tó jà agbára lọ. Mo fẹ́ kó sọ pẹ̀lú ìgbàgbọ́, kó sọ agbára o tó dàbí ti Jésù sẹ́. Kó sọ agbára o tó dàbí ti bàbá. Kó sọ agbára o tó dàbí ti Jésù sẹ́. Agbára o, agbára, agbára tó jà agbára lọ. Lórúkọ Jésù, ó sọ agbára tó dàbí ti Jésù. Ó ṣagbára tó dàbí ti bàbá. Ó ṣagbára o tó dàbí ti Jésù. Agbára o, agbára, agbára tó jà agbára lọ. Agbára o, agbára o, agbára tó jà agbára lọ. Lórúkọ Jésù, ó ṣagbára o tó dàbí ti Jésù. Ó ṣagbára jẹ́ lórúkọ Jésù tó dàbí ti bàbá nínú ayé. Agbára o tó dàbí ti Jésù. Agbára, agbára o, agbára tó jà agbára lọ. Mo ní kó ṣagbára o tó dàbí ti Jésù. Ó ṣagbára tó dàbí ti bàbá. Ó ṣagbára tó dàbí ti Jésù. Agbára, agbára o, agbára tó jà agbára lọ. Bíbélì pé ní orúkọ Jésù, ó ní ní orúkọ kò sẹ́ ẹnikẹ́ni ló lè pé o. Ó ní àwọn tó bá ti gbẹ́kẹ̀lé ló lè pé o. Àwọn bá ti fi ayé wọn fún ló lè pé. Ó ní orúkọ ní ìgbàkigbà pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀ ní. Ó sọ fún Jésù, gbogbo eékún òkùnkùn, gbogbo eékún àìní, àìṣeré, àìrọ́mọbí, ìtayé gbélé ayé mi o, ní orúkọ Jésù, ó yẹ bẹ̀ sí wọlé. Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àṣà àti kọ́pẹ́ ní orúkọ Jésù ni kí gbogbo ẹkún kó wọlẹ̀. Lígà kàríyà pàkàṣàyà, gbogbo ẹkún òkùnkùn, àìṣeré, àrọ́nà àbáyọ, lèkàkúdà yàgàdàyà, ní orúkọ Jésù, ó yẹ wọlé o. Ní orúkọ Jésù, ó yẹ wọlé. Ní orúkọ Jésù, ẹ tẹríba lónìí, ẹ tẹríba lónìí. Ní orúkọ Jésù, gbogbo ẹkún òkùnkùn, gbogbo ẹkún àìní, àìṣeré, àrọ́nà àbáyọ, ó yẹ wọlé, ẹ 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 wọlé, óyá, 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 ẹ wọlé. Nínú ayé àwọn èèyàn, ní orúkọ Jésù, gbogbo ẹkún àtànú ayé mi lónìí, liga liga ligada mọ̀kàtó tàlíbàyà rẹ̀gàdá dèrèbọ̀wà ní ọ̀nà mi, ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láti Monday lọ, láago 6, láago 6, látago 6 ìrọ̀lẹ́ èyí tí Eastern Time, láago 6, aláago 6 yẹn láwọn gbàdúrà fún ọjọ́ 7. Àdúrà yẹn kò ń ṣe 1 hour o, no, 30 minutes ni, just 30 minutes fún ọjọ́ 7. Ní Yorùbá mò ń sọ o, ní èdè Yorùbá yìí mò ń sọ, láti Monday. So but tí àárọ̀ tí Saturday yẹn á jẹ́ àárọ̀ bí àkókò báyìí, ṣùgbọ́n Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday á jẹ́ àkókò báyìí, and Sunday yẹn á jẹ́ ìrọ̀lẹ́ aago 6 tí a fi pé ọjọ́ 7. Just 30 minutes, just 30 minutes, kò ń ṣe just 30 minutes, just need you just 30 minutes.
Ní kíákíá, ẹ sì gba ire kíákíá, ire ọ̀tun. Bẹ́ẹ̀ kó dẹ̀ sọ fáwọn èèyàn torí gbà mí Ọlọ́run á fẹ́ ṣe nǹkan míì, èèyàn á dùn pé bàbá mi ṣèjọ wọlé. Ṣùgbọ́n tí ò bá yàn, tí ò bá fi ẹ́ sílẹ̀ lọ́rùn pẹ̀lú ẹ̀, ó ti mọ̀ pé yẹ ó fẹ́ ṣe nǹkan kan náà ayé yẹn kan nìyẹn. Ìgbà míì Ọlọ́run á sọ̀rọ̀ gbogbo ìgbà náà, á sọ̀rọ̀ wàá fẹ́ tì síbòmíì. Bọ̀ tí ò bá fi Ọlọ́run lẹ̀ pé àníṣẹ́ wàá yọ̀ǹda náà ni. Wọn kò fẹ́ ṣe nǹkan kan nìyẹn, ẹnìkan fẹ́ ṣoríire nù. Ó fẹ́ tú ẹnìkan sílẹ̀ nú òkùnkùn ayé nù. Ó fẹ́ kẹ́nìkan lu àlùyọ nù. Àkókò ẹnìkan lè tó nù láti wọnú orí ayé rẹ̀ lọ. Ó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa fi ìṣẹ́gun tó dájú sínú ayé mi lónìí. Ogun ayé mi kò gbiná sọnù. Gbogbo tí ò jẹ́ kí n rí, ó fẹ́ rí sẹ́. Gbogbo agbára tó wá ní ò ní rí. Àní mo fẹ́ rí sẹ́. Gbogbo agbára mo fẹ́ gbà á, mo fẹ́ mú lọ́wọ́. Gbogbo agbára tó wá ní pé mi wà ní mú lọ́wọ́, pé mi ní gbà á. Gbogbo agbára tó lòdì ní orúkọ Jésù. Olúwa palẹ̀ wọn mọ́nú ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo agbára tó lòdì sí ìṣeré nínú ayé mi. Gbogbo agbára tó lòdì fún ògo nínú ayé mi. Gbogbo agbára tó lòdì sí ẹwà nínú ayé mi. Olúwa ṣẹ́gun rẹ̀, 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 Olúwa ṣẹ́gun rẹ̀. Gbogbo agbára tó lòdì ní orúkọ Jésù sí ayọ̀. Gbogbo agbára tó lòdì ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun rẹ̀, gbé mi, bàbá, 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 gbé mi. Óyá, gbé mi lónìí, gbé mi lónìí, gbé mi lónìí, gbé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ó sọ fún Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ọ̀tá mi. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi. Kò sí ẹni tí ò ní nǹkan kan tó ń wọ Ọlọ́run fún o. Kò sí even though ibi tí mo tó wá tí mo tó bá wọ̀ pé even though kíyàn dé ibi tó dàgbà, ogun ayé ò fi hàn sílẹ̀ pé bó ti darúgbó ẹ fílẹ̀ o láíláí. Ọ̀tá tí ò bá tí ì parí iṣẹ́ rẹ̀ ò ń dẹ̀yìn. Á fẹ́ bá yóò fẹ́ bá débẹ̀ ni pé àgbàlagbà ní màmá yìí mà ti dàgbà ẹ fílẹ̀, bàbá yìí mà ti dàgbà ẹ àà á tún máa bàjá ni, á sì fẹ́ kó ìbànújẹ́ wá ni pé ìwọ sì dúró, ṣùgbọ́n ó máa gbọ́ ni, á fẹ́ kó máa gbọ́ ẹni tó lọ́mọ, á fẹ́ á máa bẹ̀ sí jà taratara. Ó gbàdúrà, Ọlọ́run fún mi ní ìṣẹ́gun lórí ayé ogun ayé mi lónìí. Ó àìṣẹ́gun Ọlọ́run wọnú ayé mi lọ. Ìṣẹ́gun tó ti fẹ̀ jẹ̀rẹ̀ rà fún mi lórí jẹ́ àgbélébùú ní orúkọ ìṣẹ́gun tí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà fún mi. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ni, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ san, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ san kó bá máa san gbèsè náà, ó san gbèsè rẹ̀. Ìṣẹ́gun tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà fún mi, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi, lórí ogun ìdílé, ogun tó lówó ò ní dẹ̀yìn níṣẹ́, ogun tó kóra papọ̀ ní orúkọ Jésù, ogun tó fìmọ̀ sọ́kọ̀ ní orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Ayé mi gba ìṣẹ́gun, ayé mi gba ìṣẹ́gun, ayé mi gba ìṣẹ́gun ní orúkọ Jésù. Malalira kataya yagadi gadiribokotolaba makoto lẹ́gẹ̀dẹ̀ wa rekata lẹ́gẹ̀dẹ̀ bó sakataya. Ọlọ́run, ayé àwọn èèyàn yìí kó gba ìṣẹ́gun, ayé yìí kó gba ìṣẹ́gun, ọ̀nà yìí gbà á, ó yá gbà, ó yá gbà, ó yá gbà lórí ogun, lọ́wọ́ àìní, lọ́wọ́ ẹ̀gàn, lọ́wọ́ àràmọ́bí ní orúkọ Jésù, lọ́wọ́ àìrọ́kọ lórúkọ Jésù, lọ́wọ́ àìsàn, ó yá Gbàṣẹ́gun, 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 gbàṣẹ́gun. Ó yá, gbàṣẹ́gun. Ó yá, gbàṣẹ́gun. Ayé mi gbà, ọ̀nà mi gbà, ọ̀nà mi gbà. Ó yá, gbàṣẹ́gun ní orúkọ Jésù. Fàyè mi ní ṣẹ́gun. Dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù lórí mi, láti rú orí mi. Ogun Ọlọ́run pa ègún àtèpè rẹ lórí ìdílé mi lónìí, torí mo ti wọnú ìdílé ìwọ lọ, torí mo ti bá ìwọ Ọlọ́run dòwò pọ̀, torí pé mo ti sá wọnú ìwọ Jésù. Mo sá wọnú Ọlọ́run, mo sá wọnú ẹ lọ, àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ o, àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ, bàbá, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, bàbá, mo sá wọnú rẹ. Bóyá mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, ibi àpáta ayérayé. Mo sá wọnú lórúkọ Jésù, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, bàbá, mo sá wọnú rẹ lọ. Mo sá tọmọtọmọ wọnú rẹ lọ, mo sá tàyàtà wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá wọ lórúkọ Jésù, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá wọnú rẹ, àpáta ayérayé, bàbá, mo sá bẹ́ẹ̀ sísọ àpáta ayérayé, àpáta ayérayé, bàbá, mo sá. Mo ní kó ṣí ọkàn rẹ pẹ́. Àpáta ayérayé Jésù, mo sá. Ó yá, ogun àìsàn kó já. Àpáta ayérayé lórúkọ Jésù. Àpáta ayérayé, bàbá, lórúkọ Jésù. Àpáta ayérayé, mo sá lórúkọ Jésù. Àpáta ayérayé, mo sá. Arábìnrin, iṣẹ́ ọ̀kẹ́rẹ́ bá ayérayé Jésù, lórúkọ Jésù. Ó ní àpáta ayérayé, ogun náà kò ṣẹ́ dànù. Àpáta ayérayé lórúkọ Jésù. Àpáta ayérayé, mo sá ọ. Mo ní àpáta ayérayé Jésù, mo sá lórúkọ Jésù. Àpáta ayérayé, ogun ẹ̀yìn kò ṣẹ́. Àpáta ayérayé lórúkọ Jésù, lórúkọ Jésù. Àpáta ayérayé, bàbá, mo sá wọ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, mo sá wọ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, àwọ̀ àpáta ayérayé lórúkọ Jésù, mo sá wọnú rẹ̀ lọ. Mo gbàdúrà, ogun ẹ̀yìn inú ayé rẹ lónìí ní orúkọ Jésù, mo ní kó wó dànù. Gbogbo ogun ẹ̀yìn, ogun èrò ẹ̀yìn láyé, kàkúta yí gàgàgàdàyà làkìtà wúrúkàtó pàkúsàgì ràkàtà lẹ́gàdí ràkàtẹ́ńbèlè tẹ̀lédè Ní orúkọ Jésù, gbogbo ogun ẹ̀yìn nínú ayé rẹ lónìí, ní orúkọ Jésù, mo ní kó ṣẹ́ dànù. Gbogbo agbára, gbogbo ipá tá fi lù ọ́ lọ́wọ́. Kàtàkàtà kàríkàtà. Bòtàkótòtò líkètèlìà. Rìgàdàdà gàdúbàgàyà. Ètò tòdì sí ìtẹ̀síwájú. Mìtàríkàtà lígàdàyà. Ní ràkótó bàkọ́ fàkàtà. Nípa gbá àjíǹde Olódùmarè. Ní orúkọ Jésù. Gbogbo ogun ẹ̀yìn kàtàlì kàtà. Ètò ń sọ ọ́ di èrò ẹ̀yìn láyé. Kàfá kàtà lígàdàyà. Ní orúkọ Jésù, mo ní ká gbiná sọnù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, mo ní ká gbiná sọnù.
Jésù.
Ní orúkọ Jésù, mo ní ká gbiná sọnù.
Jésù.
Ayé rẹ kó gba ìtẹ̀síwájú.
Jésù.
Ó yá, lọ ṣe rere.
Àmín Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Àmín.
Ó gbàdúrà. Ó sọ fún Jésù. Ọlọ́run, gbogbo agbára, gbogbo ogun ìdílé, ló gbogbo ohun tó so ọ̀pọ̀, èdè yọ ayé mi lẹ́nu, kó gbiná sọnù. Ọlọ́run, mo sátọ̀ wá. Ọlọ́run, mo ké pè ọ́. Ọlọ́run, mo wá bá ọ. Fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ń jayé mi. Fún mi ní ìṣẹ́gun lọ́wọ́ agbára tó ní mi ní ṣeréṣẹ́. Ayé mi gba ìṣẹ́gun. Ọ̀nà mi gbà á. Ọmọ Ọlọ́run, gbàdúrà o.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù, ayé mi gba ìṣẹ́gun.
Olúwa wá
Ó yá gbà, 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 ó yá gbà.
ìṣẹ́gun.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní gbogbo agbára agbára àti ogun ẹ̀yìn òkùnkùn tó ń bá mi jà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀.
Ní orúkọ Jésù.
Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀.
Ayé mi gba ìṣẹ́gun.
Ayé mi gba ìṣẹ́gun. Ní orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀.
Ayé mi gba ìṣẹ́gun. Ní orúkọ Jésù, ayé rẹ kó gbà.
Tí ó fà mí sílẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ogun ìdílé.
Ayé mi kó gbà. Ayé mi kó gba ìṣẹ́gun.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, wá fún mi ní ìṣẹ́gun.
Ayé mi kó gba ìṣẹ́gun.
Olúwa wá fún mi ní orúkọ Jésù.
Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Àmín.
Ó gbàdúrà. Ọlọ́run, ohun rere mò ń fẹ́ ní ọdún yìí. Jẹ́ kó fi oore wá ayé mi rí. Jẹ́ kó fi oore fún ayé mi lọ́dún yìí sẹ́. Má jẹ́ ń dààmú. Ohun rere bàlẹ́ ayé mi lónìí, wọnú ayé mi lọ. Jésù ṣe ohun ìyanu. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbàdúrà bẹ́ẹ̀ yẹn.
Ní orúkọ Jésù,
Ohun tó ń fẹ́, bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run.
Olúwa ṣe mí
Sọ fún Ọlọ́run ohun tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún. Ọlọ́run tó fara.
ní orúkọ Jésù.
Jésù jọ̀ọ́ fara nú ayé mi.
Jésù, ní orúkọ Jésù, Olúwa wá farahàn ní ayé mi.
Jésù jọ̀ọ́ fara nú ọ̀nà mi.
Ní orúkọ Jésù, Olúwa wá fún ọ̀nà mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Jẹ́wọ́ agbára rẹ nínú ayé mi.
Olúwa wa.
Àmín.
Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yìí. Ará ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ètè mi láṣẹ pé. Ó tó gẹ́ bàbá o. Ṣe tèmi láṣẹ yìí. Ará ilé mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ètè mi láṣẹ pé o. Ètè mi láṣẹ yìí. Bàbá mi o. Ará ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ètè mi láṣẹ pé. Ètè mi láṣẹ yè. Ará ilé mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ètè mi láṣẹ pé o. Ètè mi láṣẹ yè.
Òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ mi. Yanjú ọ̀rọ̀ mi ló ń gbére lé mi lọ́wọ́. Ayọ̀ gbàrà kó kúnnú ọkàn mi. Ayọ̀ pé mo mọ̀ ọ́ tó wọnú ayé mi. Ẹni tó ní ọrọ̀ lọ́wọ́ ló mọ̀ mọ́. Ẹni tó dá ọ̀run àtayé lọ́lọ́run rẹ̀. Ẹni tó lè ṣohun gbogbo ló mọ̀ ló ń ké pe. Òun ni bàbá tó bí ọ. Òun ni ẹlẹ́dàá ìwọ Ọlọ́run. Níbo ni àìní ti wá? Níbo ẹ̀gbọ́n ti wá? Ní orúkọ Jésù, Olúwa ṣe tèmi láṣẹ pé ní ọdún yìí, jẹ́ kó kí mi kú oríire. Jẹ́ kí ayé kó bá mi yọ̀. Jẹ́ kó ayé kó bá mi yọ̀. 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 Ní orúkọ Jésù, sọ orúkọ rẹ di mímọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run, lórúkọ Jésù, jọ kí mi kú oríire ní ọdún ìṣẹ́. Ó mà kú oríire ọmọ rẹ. Làyàlí kàkàkàkà rẹ̀gàgàdí ràkàtà. Ó kú oríire ṣiṣẹ́ tuntun ní orúkọ Jésù. Mẹtàrí gàdàbà. Ó mà kú oríire ìgbéga. Rẹ̀gàgàdúmbàgàdìyà. Ayé kó kí mi kú oríire wa. Ayé mi ní orúkọ Jésù gba ire. Ìwọ orí mi gba ire ní orúkọ Jésù. Ìwọ orí mi gba ire. Ayọ̀kúnná, ayọ̀kúnnú ọkàn mi. Ayọ̀ wọnú ayé mi wá. Ayọ̀ wọnú ọ̀nà mi wá ní orúkọ Jésù. Ayé kó kí mi kú oríire. Kó kí ọ̀nà mi kú oríire. Kó kí ayé mi kú oríire ní orúkọ Jésù. Ayé kó kí mi kú oríire. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọmọ Ọlọ́run, bèrè tó fẹ́ níwájú Ọlọ́run alààyè. Ẹni tó lè ṣe é, ó ń bẹ níbí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó lè yanjú ọ̀rọ̀ ayé rẹ̀, ó ń bẹ níbi tó wà yẹn. Sọ fún Jésù kó bọ́ ṣe, ó lè ṣe Jésù. Olúwa, má dáwọ́ dúró. Ọlọ́run, ṣe tèmi kankan. Olúwa, yanjú ọ̀rọ̀ mi, parí ọ̀rọ̀ ayé mi kankan. Kí ló lè ṣe, Jésù? Kí ló pọ̀ jù fún ọ? Nítorí ìdí tí mo fi wá rèé, torí pé o lè ṣe. Ọ̀rọ̀ rẹ sọ fún mi bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀ pé o lè ṣe ogun ayé mi pátápátá. Ọ̀rẹ́ sọ fún mi o lè fún mi lọ́nà àbáyọ. Láyé rèké pọ́ kàkàkà dédà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn rí Jésù, ó ti dé o. Ó yá, yanjú ọ̀rọ̀ ayé wọn. Ọlọ́run, iṣẹ́ rẹ rèé. Àwọn èèyàn yìí, ó yá, yanjú ọ̀rọ̀ ayé wọn. Ẹ̀mí mímọ́, iṣẹ́ rẹ rèé. Ó yá, ṣe iṣẹ́ rẹ á ṣe pé yẹn wọn nípasẹ̀ àdúrà. Àdúrà yín kó gbà. Kí Ọlọ́run kó fi ohùn tẹ̀tẹ̀. Kẹ́ẹ̀rí pasẹ̀ àdúrà, kẹ́ẹ̀rí ògo àdúrà, kẹ́ẹ̀rí ẹwà àdúrà. Àdúrà yín gbà ní orúkọ Jésù. Agbá àjíǹde gbé ayé yín dìde. Agbá ìtẹ̀síwájú ti ayé yín síwájú. Èrò ẹ̀yìn ó já dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìmọ́lẹ̀ tàn nínú ayé yín. Ẹ lọ́nu agbára Ọlọ́run, ẹ lọ́nu ògo Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín. Lórúkọ Jésù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Àṣẹ́gun èjìdí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run á gbé omi ilẹ̀ Ọlọ́run lórúkọ Jésù. Agbá àjíǹde kó wọnú omi náà lọ. Ìṣẹ́gun Ọlọ́run kó wọnú omi náà lọ. Kó tú sílẹ̀, kó já, kó já ìdè ní orúkọ Jésù. Olúwa, lò fún ìwòsàn, kí ògo rẹ̀ kó di mímọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní láti Monday a máa títí di ọjọ́ 7 ni, fún 30 minutes ní láti aago 6, aago 6 ìrọ̀lẹ́ ní Eastern Time, aago 6 ìrọ̀lẹ́ Eastern Time ní lédè Yorùbá yìí. A wà sórí line lábẹ́ a gbàdúrà títí, but Saturday ẹnìkan lájẹ́ àkókò báyìí. So títí di ọjọ́ 7, mo sì ní ìròpọ̀ Ọlọ́run fẹ́ ṣe àánú ayé ẹnìkan bẹ́ẹ̀ ni. So 30 minutes ni, kò ju 30 minutes lọ, 30 minutes. Ọlọ́run á sì ràn án lọ́wọ́. Ọlọ́run àdúrà wa sì gbà. Jẹ́ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù, ipasẹ̀ àdúrà tó gbà, torí pé Ọlọ́run ló tọ̀ wá. Kò sẹ́ni tó wá síwájú ọba èyí tí ń lọ lásán. Ilé tí ẹ̀ ju ọba lọ́ba àwọn bá ní.
Torí pé o tọ̀ ọba àwọn ọba wá, Olúwa àwọn Olúwa wá, ní orúkọ Jésù, àdúrà rẹ kó gbà. Ipasẹ̀ àdúrà lórúkọ Jésù kẹ́ ẹ rí gbogbo ohun tẹ́ ẹ pè jáde níwájú Ọlọ́run fún ìyanu. Ní orúkọ Jésù, tabari ẹja náà tí ń domi ayé rẹ, lórúkọ Jésù, kípàṣẹ Ọlọ́run kó nà á.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ènìyàn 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 tí ń domi ayé rẹ rú, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó nà á.
Àmín Jésù.
Gbogbo agbára omi nú ayé rẹ lónìí, kìrákà kàtàlì gàdàyàdà kò fa kútakútakúta yìí magavaga dirakatula kìtàlì rèkà, torí pé Ọlọ́run dúró ní agbára lórí ohun gbogbo. Lórúkọ Jésù, gbogbo agbára omi tí ń yọ ayé rẹ, lórúkọ Ọlọ́run kò tẹ̀rí agbára náà bá.
Jésù.
Ó yẹ lọ́kẹ́ lọ sí rere, ó yẹ gba rẹ yín, èrè rẹ kó di mímọ̀ fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
Àdúrà rẹ ti gbà ó.